Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lóko lájò lẹ́yìn òde, ẹ má jẹ́ wọ́n tàn yín jẹ. Èmi ló kàn kò ní í ṣe nǹkan kan o. Rabiu Musa Kwankwaso yìí làwa lè fọwọ́ rẹ̀ sọ̀yà fún yín pé yóò ṣe nǹkan. Ṣẹ́gbọ́ ẹni tí ó ṣe nǹkan nu, wọ́n wá ń tàn yín jẹ. Wọ́n ní ẹgbẹ́ tuntun ni, ó ṣẹ̀ṣẹ̀ dé ni, wọn ò lè rọwọ́ mọ́. Irọ́ ni wọ́n ń pa o. Ẹgbẹ́ tuntun yẹn ni ó ṣe ń tà fẹ́ ni ó sì wọlé. Ẹ wá wá máa gbọ́, ẹ má jẹ́ wọ́n tàn yín pẹ̀lú logo ẹgbẹ́ wa gangan, ẹgbẹ́ New Nigeria People's Party. Ibẹ̀ Rabiu Musa Kwankwaso tẹ́ ẹ mọ̀ yẹn, tó dáa yẹn, tí ń ṣe dáadáa yẹn, inú ẹgbẹ́ yẹn ló wà o. Ẹ jẹ́ wọ́n á fi logo yẹn hàn yín. Come, ẹ wá wo logo yẹn. Logo yẹn rèé o, NNPP. Tẹ́ bá ti débi tẹ́ ti dìbò NNPP. Ẹ ṣeun púpọ̀ o tẹ́ láǹfààní àti bá wa wo fídíò yìí. Ọpẹ́yẹmí Oyèlẹ́yẹ Ibrahim lórúkọ tèmi, láti inú ẹgbẹ́ Kwankwasiyya Reporters Nigeria, Kwankwasiyya Reporters TV olómú kínní ìwá sí ojú wòran yín. NNPP. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń gbọ́ wa.